Ọmọ dédédé, mo máa kí wọn o. Òní ọjọ́ ìsinmi màtó èyí o, òní tí ó ṣe ọjọ́ ìsinmi yóò parí oṣù kẹjọ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àmú ìgò fọ̀fi àǹdájọ́ yin Ọlọ́run, dájọ́ gbàdúrà sílé Èdùmàrè. Wọn á jẹ́ alóòónú ni láti fi yin Ọlọ́run, láti fi gbàdúrà. Òun ní orin ẹ̀mí láti ọwọ́ Mega 99. Hallelujah. Ọlọ́run o, wá gbọ́ àdúrà mi. Lẹ́dùnmọ́ ẹ̀wò máa gbàdúrà wa. Bá mi ṣe ire lógbòlò ayé. Wá gbọ́ àdúrà mi. Bá mi ṣe ire lógbòlò láyé. Lẹ́dùnmọ́ ẹ̀ máa jẹ́ àgbàdúrà ẹ o. Bóyá owó ti strive of wo fẹ́ achieve ní August, wey dey achieve ní September àjẹtẹ̀ ah dédé làkàkà lọ sókè lọ sódò ẹ̀ á yọrí sí rere lórúkọ Jésù. Wí a sì ṣe, wí a sì jẹ, wí a sì ná, wí a sì mú lórúkọ Jésù. Ah, èmi má jẹ́ ó dàbí igbe ajá níwájú rẹ, Ọlọ́run mi. Ìgbẹ́ mi má jẹ́ dàbí igbe àgùntàn níwájú rẹ, Ọlọ́run mi. Olúwa mọ́ta mi nù fanú bá mi ṣe ni kò fà mí mára. Jésù Kristi májẹ̀mú ayọ̀ gbogbo mi jáde. Wá gbọ́ àdúrà mi. Bá mi ṣe kiri lógolo láyé. Wá gbọ́ àdúrà mi, Ọlọ́run mi o. Bá mi ṣe kiri lógolo láyé.
Ṣe
fún mi nígbà táṣọ sì dúró léjìká mi, Ọlọ́run mo bẹ̀ ọ́. Ṣé fún mi nígbà tẹ́yìn mi ti re gúgú, Ọlọ́run ṣàánú mi. Má jẹ́ kí n darúgbó tán kí n máa fọ̀pá tẹ̀lẹ̀ kógo mi tó dé o. Hey! Tètè bá mi ṣe o. Àgbà tí ń dé, wá gbọ́ àdúrà mi. Bá mi ṣe kí lè lógolo. Mi mọ̀ bóyá inú orí sí ẹ o. Jọ mú orí tó mú gbàdúrà sílẹ̀ ìjùmọ̀ ẹ̀. Rà mí Ọlọ́run mi o. Bá mi ṣe kí n lè rógolo. Bá mi wá bẹ́ẹ̀ ọ̀nà àrà o. Hey, thank you, Lord Jesus. Lómi bá wọnú àgbọ̀n ẹ̀. Ah, ọ̀nà àrà ẹ̀. Ah, lómi bá wọnú àgbọ̀n ẹ̀. Olóhùn afọ̀nà àrà gbé mi ga. Òun afọ̀nà àrà lànà fún mi. Aha, ládẹ́tún fọ̀nà àrà sọ mí dolóríire. Àmì o, àṣẹ. Father, we thank you. Mi mọ̀ bóyá irun orí sí ẹ o. Ìran mú ọ̀nà àrà, ìran ẹ ń sọ ẹ̀dà lóríire. Ìhàn ọ̀nà àrà omi dé mú wọ̀nú àgbọ̀n ẹ̀ sọ nímọ̀ ṣe mú ṣe wọ̀nú kókó jìá. Ọ̀nà àrà ni ìran mú tún ayé ẹ̀ ṣe lórúkọ Jésù. Àtẹ̀míláì, àtẹ̀bí mi, lágbá Ọlọ́run, ẹ̀ sọ ni àṣẹrọ ayé. Ọ̀nà àrà ló gbà àwọn ọmọ Ísírẹ́lì. Ah! Nígbà tí retí ló ń pín mímọ̀ wé ṣẹlẹ̀, òkun di àgbẹ̀ ilẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ. Hey! Fáráò àtogun rẹ̀ wọ́n ṣègbé sínú òkun pupa. Hey! Ọ̀nà ló fi ṣe tàwọn ọmọ Ísírẹ́lì ló tí òkun pupa. Mímọ̀ ya bóyá rántí nínú Bíbélì. Nígbà tí retí dópin. Come on! Òkun di àgbá ilẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ. Òlòló Fáráò àtogun rẹ̀ wọ́n ṣègbé sínú òkun kúkú, òkun pupa. Lọ́nà àrà wá gbogbo mi gàgàgà o. Lọ́nà àrà wá mú bàlújẹ́ kúrò láyé mi. Yes, Lord. Kí má joyè àsìníwáyé kí yé fẹ́ dùn sí ọ o. Òlòló àmì o àṣẹ. Ó yá, pariwo níbi tó o bá wà.
Ọ̀nà àrà ooo. Wẹ́wẹ́wẹ́wẹ́ lomi bá wọnú àgbà ẹ̀.
Hallelujah.
Ọ̀nà àrà òye.
Ọ̀nà àrà wo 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 wo.
Lomi bá wọnú àgbà ẹ̀. Lórí olóhùn àgbọ̀nà àrà èmi ga. Òun àgbọ̀nà àrà lànà fún mi.
Ìlérí
Ọlọ́run ni òun á dẹ́tù gbọ̀nà àrà sọ mí dolóríire. Àmín o, àṣẹ. Hey, mo fẹ́ kẹ́ gbọ́ lè. It's very, very important because èmi ti rí nǹkan tọ́lọ́run lè ṣe.
Nǹkan tọ́lọ́run lè ṣe. Àbí ẹni tí ò gbàgbọ́.
There are some people, they don't believe in God anymore. But I just want you to trust God.
Bí ìṣọ́lọ́run ò lè ṣe. Mo fẹ́
Because no matter how, it may remain one day for August to come to an end. It's just a tiny way for God to change your life.
Àrà ló
Gbà wọ́n fẹ́ lọ sínú ìwọlẹ̀ o. Listen. Lọ bá wọn kìnìún o. Wípé kán gbàwẹ̀ kán lè jọ pọ̀ ní. Pẹ́ tó jìnnà, wọ́n dìtẹ̀ mọ́ Daniel. Whatever people are doing to you is for your success. Wọ́n sọ Daniel sínú kìnìún o. Ah, àwọn ọmọ kìnìún yẹn, wọ́n bá Daniel ṣọ̀rẹ́ ní fine boy. Eh? Daniel ẹni tó wọ́n kìnìún ṣeré o. Hey! Ṣèdè nìyàn kan o, agbára rẹ̀ ní o, lẹ́dùnmáà.
Hallelujah. Ọba
Bá ní pé Daniel ò jẹ̀bi, bó ṣe máa rí fún ènìyàn o. Hey!
Ó ní
Pé Daniel jáde. Gbogbo àwọn tó mọ̀ ẹ̀ Daniel taya tọmọ. Listen to what the Bible says. Ìwé mímọ́ tún fi wí pé tọmọ ọmọ wọn o. Ah. Gbogbo wọn dádà sínú ihò kìnìún o. Kan tó dé sàlẹ̀, kìnìún fa wọn ya. Ah, ya, ya, ya. Hey! Olúwa, gbogbo kòtò tán gbọ́n síwájú ire ayọ̀ mi. Àti tí tọmọ ríye ayọ̀ mi ká o. Hey! Olúwa, bí wọ́n wó kó fà mí jáde. In the name of Jesus.
Bó ṣe
ṣe fàdálẹ̀ jáde lọ́nà àrà.
Ó yá.
Ya pariwo níbi tó bá wà wípé ọ̀nà àrà o. Ah, lomi bá wọnú àgbọ̀n ẹ̀. Ọ̀nà àrà ẹ̀. Lomi bá wọnú àgbọ̀n. Kí ló wí, kí ló wí, kí ló wí? Ó ló wà. Kí ló wí, kí ló wí, kí ló wí? Kí ló wí, kí ló wí, kí ló wí? Kí ló wí, kí ló wí, kí ló wí? Ah, kí ló wí, kí ló wí, kí ló wí? Òun á dẹ́ túbọ̀ lára sọ mí dolóríire. Àmín o. Today, mo fẹ́ dà mọ̀ fọ̀fin Lẹ́dùnmarè.
Prophet Ọládélé.
A ṣe ohun rere nínú ayé ọ ní oṣù tuntun yà fẹ́ bọ́ sí. Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ nínú ayé ẹ, no matter what, no matter the situation. Ṣùgbọ́n ṣáà ní ìgbàgbọ́, ní ìrètí nínú Ọlọ́run òfin ọjọ́ ọ̀la agbára ẹ̀ràn rí kọ ẹ lórúkọ Jésù. Thank you for today. À ń ṣe o dédé àwọn olólùfẹ́ mi, à ń ṣe o dédé àwọn yẹn bá mi ṣe program náà tún náà sí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Lẹ́dùnmarè agbọ̀nà ara amúṣe ìyanu nínú ayé wọn náà. Bá wo fídíò dẹ́ parí, àbá mi ṣe comment bẹ́ẹ̀ náà fi àmín lórúkọ Jésù. So shall it be. God bless you.